Ìyábọ̀ Òjó ti balẹ̀ kàṣàgbà eyín sórílẹ̀‐èdè Canada níbi tó ti lọ́ọ́ bá ọmọ rẹ̀ Priscilla Ọjọ́ tó ti lọ́ọ́ bá a kó mọ́. Àwọn ènìyàn ní ṣẹ́nu Lizzy yóò dùn báyìí. Ó lágbára o. Ṣùgbọ́n ká tó máa bẹ́tò lọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ń wo fídíò wa ni, ẹ jọ̀wọ́ ẹ bá tẹ subscribe button. Nǹkan ayọ̀ náà láàmú rí bára wa ṣe, ikú aya, ikú ọmọ, ìkankan bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá. A sì ń bá Ìyábọ̀ Òjó, à ń bá dúpẹ́ àbáyọ̀ lórí oore ọmọ tọ́lọ́run ṣe fún ìdílé rẹ̀. Ó ti wá balẹ̀ sórílẹ̀‐èdè Canada gẹ́gẹ́ bí awuyewuye ṣe ń lọ online yíyún táwọn kan ń bẹnu àtẹ́ lu Ìyábọ̀ Òjó. Àwọn ènìyàn ní ìwọ lọ́mọ o, bóyá inú rẹ dùn tàbí inú rẹ ò dùn, Ọlọ́run ṣá ti ṣoore fún Ìyábọ̀ Òjó. Ó bá máa pariwo kó máa fẹ̀ fún èèyàn lórí ìkànnì ayélujára, ìwọ ló mọ̀. Ìyábọ̀ Òjó ó ti wá balẹ̀ kàṣàgbà báyìí, ó ti lọ bá ọmọ rẹ̀ èèyàn Priscilla Òjó, ó lọ bá a kó mọ èèyàn lórílẹ̀‐èdè Canada. Àwọn méjèèjì fẹ̀yìn síra wọn, inú wọn dùn, wọ́n dì mọ́ra wọn. Ó yẹ ẹ lọ sí comment section kẹ́ bá wọn dúpẹ́, ẹ bá wọn yọ̀.